Ẹ káalẹ́ gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní àti máa gbọ́ mi. Ẹ dákun, gbogbo ẹni tó bá léèyàn ní agbègbè Ológolo Bàbá Àgbà. Agbègbè wà ní ìkọjá Ilé Tuntun. Ẹ lè gba Alẹ́sìnlọ́yẹ́ wọlé, ẹ lè gba Nihot wọlé lọ́nà BCGA. Tẹ́ ẹ bá ti kọjá Ilé Tuntun díẹ̀, ẹ débi estate tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbà kan, Abíọ́lá Ajímọ̀bí kọ́. Ibẹ̀ lèyìn ó ti yà. Ológolo Bàbá Àgbà ni wọ́n pe agbègbè. Àwọn Fúlàní pọ̀ ní àdúgbò yìí tí wọ́n ń darán jẹ. Àwọn ẹran wọn ti lọ jẹ májèlé níbì kan, ṣùgbọ́n agbègbè ni wọ́n lọ ń kú sí. Ọ̀rọ̀ tí wàá di ìbẹ̀rù sí gbogbo àwọn ará àdúgbò lọ́rùn. Ẹ dákun, gbogbo ẹ̀ṣọ́ elétò ààbò pátápátá ní gbogbo ibi tẹ́ ẹ bá ti lórí ọ̀fẹ́ àti máa wo fídíò yìí, ẹ bá ṣe àrẹ kó lè bá a kan àwọn tí wọ́n lè lọ dóòlà ẹ̀mí wọn. Bó bá ní ọkàn tó lóòlé èèyàn bẹ́ẹ̀, ẹ já gbà pé èèyàn ẹlẹ́ran ara bíi tiwa náà làwọn tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ já dóòlà ẹ̀mí, aburú ò ní ṣe wá o, ìkóná bú ò ní kò wá o. Ẹni tá burú ọkàn tí ọkàn wá, Ọlọ́run ní jẹ́ ọkàn pàápàá ní o. Gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò, ẹ dákun, Àmọ̀tẹ́kùn, ẹ má jẹ́ ó pẹ́ rárá. Ẹ lọ bá dóòlà ẹ̀mí àwọn èèyàn ládùúgbò yìí. Tẹ́ ẹ bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọn ò ní lè ṣe nǹkan kan títí tí wọ́n fi gbà pé ibi báyìí lẹ́ran wọn ti lọ jẹ nǹkan. Àmúwọ́ Ọlọ́run sì ni. Bí wọ́n bá sì ní ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé, òfin ni kí wọ́n lò. Ẹ dákun, kí wọ́n má dájọ́ lọ́wọ́ ara wọn, kí wàhálà yìí ó má bàa jọ àjọ náà lágbègbè. Ẹ dákun, ẹ dákun, ogun ò dàbí yán o, ojú ò ní tì wá.
Tọ́ mo kíwa kíwa kíwa, mo kíwa kíwa kíwa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá. Yèyé Dára kówé kókókókókó kókó ó ní mò ń jẹ́. Ọ̀rọ̀ rèé o. Lákọ̀ọ́kọ́ ná, mo kọ́kọ́ fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn mi, Governor Mákindé of Oyo State, ẹ jọ̀ọ́, àti gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbé ní àgbègbè Ológolo Bàbá Àgbà ní ìyẹn nìbàdàn, ẹ wà very very careful, ẹ wà alert. Nǹkan tí mo kàn máa sọ fún yín nìyẹn. Òun náà lẹ ti fetí ara yín gbọ́ yìí pé àwọn màálùú Fúlàní tó ń dáran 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 kiri, wípé àwọn màálùú wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n jẹ májèlé. Wọ́n jẹ májèlé. So ibi tó ọ̀tọ̀ níbi tí wọ́n ti jẹ májèlé, ibi tó ti jẹ májèlé, wọn ò mọ̀, kò sí anybody tó mọ̀. Ṣùgbọ́n wọ́n wá ní area bíi ní Ológolo Bàbá Àgbà ní Ìbàdàn. Ibẹ̀ ni wọ́n ní àwọn màálùú yẹn ti wá ń páyí sí, ibẹ̀ náà ń kú sí, tó ń kú sí, tó ń kú sí, tó ń kú sí. So ẹ dẹ̀ mọ̀rọ̀ àwọn bòròró wípé jàgídíjàgan ayé, ọwọ́ wọn ló wà. So at any time báyìí sìn, wọ́n lè bẹ̀rẹ̀ wàhálà ní area yẹn, kán máa rò wípé àwọn ni wọ́n fún àwọn màálùú yẹn jẹ ní májèlé, ìyẹn ní Ológolo Bàbá Àgbà, ìyẹn nìbàdàn. À ń fi àsìkò yìí pé Governor Mákindé, Ṣèyí Mákindé of Ọ̀yọ́ State, ìpè kẹ́ bá wa tètè dá sí àsìkò àárín yẹn. Ẹ bá wa rán àwọn ọlọ́pàá sí area yẹn kí wọ́n monitor kó tó di wípé àwọn bòròró máa bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́. Ṣe mọ̀ wípé wọn ò fi màálùú ṣeré? Ẹ dẹ̀ mọ̀ wípé bí àwọn ṣe máa ń jà, wọn kì í dédé jà lọ́sàn-án. Òru tí gbogbo èèyàn bá ti sùn tán hanrun, ìgbà yẹn ni àwọn bòròró máa ń jà. Wọ́n á dẹ̀ ti lẹ́gò sí àwọn ibì kankan, wọ́n á ti bẹ̀lẹ́ngọ́, wọ́n á ti farapamọ́, wọ́n ti mọ gbogbo in and out area bẹ̀ yẹn. Wọ́n ní ní area yìí gan pé àwọn bòròró wọ́n yapa síbẹ̀ yẹn, wọ́n náà pọ̀ bàjẹ́. Ìwọ tó bá mọ area bẹ̀ yẹn, òun ni wọ́n ń sọ níbi ibẹ̀. Tó gbogbo ẹ̀ náà ló wá ń wọnú ara wọn yìí báyìí. Ọ̀rọ̀ lórí àwọn Ìlọ́ra, bẹ́ẹ̀ ni o, bí iná ò bá tán láṣọ, ẹjọ́ ò lè kúkú tán ní èékánná. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ tó já sí wípé bàbá Pópóọlá tí wọ́n fi nǹkan ìṣọ́ra sí orí oko wọn, èmi ò ríru eléyìí láyé tèmi. Kéèyàn protect ara ẹ̀ kí nǹkan má ṣe, kó tún jẹ̀bi lé lórí. Kéèyàn protect oko ẹ̀ àbí property ẹ̀ kó má di tẹni ẹlẹ́ni, àbí kó má gbé lọ, àbí kó má bàjẹ́, ó tún jẹ̀bi lé lórí. Èmi ò rírú Nigeria government yìí rí o. Tá bá dé wí, tá bá sọ ẹ̀ ní ká má máa sọ bẹ́ẹ̀ mọ́ lórí Nàìjíríà, ibi tí orílẹ̀ ilẹ̀ Yorùbá bí tó forí wa sọlẹ̀ sí tá a jọ ní. Ẹ gbogbo ọ̀nà lẹ fi máa ń ṣe ìdáàbòbò fún àwọn bòròró, tẹ́ ó sì mọ jẹ́ kí wọ́n tayọ nínú gbogbo àṣìṣe wọn àti gbogbo ọ̀ràn tí wọ́n bá dá sí any other tribe. Èmi rò wípé kinní yìí ó kù díẹ̀ káàtó. Like play like play, kinní yìí kò make sense mọ́ o. Ṣé ẹ̀yin ọlọ́pàá ilẹ̀ Yorùbá, ṣé Àlejò nìkan náà ní ká ẹ máa dáàbò bò ni? Àwọn onílé gan, àwọn ọmọ onílé gangan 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 tá a jọ jẹ́ kan náà, ṣe bí Yorùbá ló wà lẹ́nu yín lẹ́ ń sọ? Ṣe bọ́mọ Yorùbá ni yín? Ojú gbà mí tì fún ọ̀pọ̀lọpọ̀ yín o, tí ẹ ò lè ṣe ìdáàbòbò tó péye fún ilẹ̀ yín àti fún àwọn ọmọ ìran kan náà tẹ́jọ jẹ́, tó jẹ́ wípé nítorí àlejò ṣéde mo wípé ara problem tí àwa Yorùbá tá à ń fèsì ní, tí àwọn àjèjì tí wọ́n fi rí àyè wọlé, tí ògiri wa lanu, tálàǹgbáráyè wọbẹ̀, tó di wípé kí wọ́n máa fa kí àlejò máa fa parí iṣu hàn onílé. Onílé lèmi gbọ́ wípé ó máa ń fi àparí iṣu hàn àlejò, wípé òwe ilé tó lọ, ṣùgbọ́n òwe ti yí padà nílẹ̀ Yorùbá o. Onílé kọ̀ kò fàparí iṣu hàn àlejò mọ́ báyìí o. Àlejò lọ́kàn ẹ̀ balẹ̀ tí ò mọ̀ nǹkan tó yẹ kó ṣe mọ́, tó wá ní àparí iṣu, ó yá, ìwọ onílé gbà, kó nílé kó kúrò nílé ẹ̀, òun lòun nílé. Ẹ̀yin ọlọ́pàá ilẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀ ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, ẹ̀sìn gbàbọ̀dè, ẹ̀dẹ̀ rò wípé ẹ̀ ní rí ìbínú onílẹ̀ torí àtijẹ iṣẹ́ rádaràda wo gan lẹ̀ ń ṣe? Abálájọ yín tó jẹ́ pé àtúbọ̀tán ọ̀pọ̀lọpọ̀ yín kì í dà. Báwo lè ṣe máa fi ìyà jẹyàn? Èèyàn protect oko ẹ̀, Fúlàní lọbẹ̀, ó lọ mú nǹkan tán fi protect ibẹ̀. Ṣe báwọn náà, ṣe báwọn Fúlàní náà, ṣe báwọn bòròró wọn ní nǹkan títí wọn tán fi protect ara wọn. Ṣe bí àwọn bòròró yìí, aṣáàrí ọ̀pá ńlá, mi ìfẹ́ dárúkọ ẹ̀, tí wọ́n ń gbé dání. Ṣé ìjọba ló fún wọn láṣẹ kan máa gbọ́pàá ni? Ẹ rí gbogbo atrocity oríṣiríṣi táwọn people yìí ń ṣe. Ẹ ò ní ṣe nǹkan kan tó bá gbé wọn wá, èèyàn tó bá ṣe níkà, òun lẹ tún máa mú mọ́lẹ̀. Àtúbọ̀tán yín ò lè dáa o. Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí, ẹ kàn ń fi ọwọ́ ọlá àti ọwọ́ ìyà àwọn bòròró, ẹ fi ń jẹ bàbá Pópóọlá ní Ìlọ́ra. Ó mà ṣe o, ó mà ṣe o. Ìdí gan rèé tẹ́ ṣe rí wípé everybody ní ilẹ̀ Yorùbá, ní the whole of Nigeria, wọ́n fẹ́ belong sí caucus kan àbí caucus kan, wọ́n fẹ́ join ẹgbẹ́ kan àbí míì, torí irú àwọn nǹkan báyìí ni. Tó o bá ti lówó, tó o lẹ́nu nílẹ̀ Nigeria of today, o ní láti mọ̀yàn. Tó o bá ti mọ̀yàn, kó fèèyàn mímọ̀ sọ̀rọ̀, ìyà àtàlátà ìyà náà máa fi máa jẹ́ lórí pọ̀nmọ́pọ́nmọ́ ìtì. Ṣe ti ráyé? Kò sí wàhálà, ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ yìí o. Sunday Igboho asks Nigerian police to immediately free elderly man arrested in Oyo over Fulani clash, Sahara Reporters. Bàbá Sunday Òòṣà Igboho Òòṣà, Chief Adéyẹmọ fúnra wọn, àwọn ni wọ́n fi message ránṣẹ́ kí wọ́n fi Mr. Pópóọlá ní Ìlọ́ra tó fi nǹkan sí orí oko ẹ̀, kí nǹkan kan má bàa ba oko jẹ́, tí Fúlàní lọbẹ̀ tó lọ́ọ́ mú kinní yẹn, tó kọ́lọ́pàá tó tún lọ́ọ́ ń arrest wọn àti family, tí títí dìsín tẹ̀dẹ̀ ń fi ọwọ́ ìyà, ọwọ́ òfin tẹ́ fi ń jẹ máa yẹn lórí nǹkan ẹ̀ tí ò sì dá, kò ń ṣe pé wọ́n dá ọ̀ràn kankan. Adẹ̀ ń sọ̀rọ̀ yìí, à ń sọ̀rọ̀ yìí, ẹ̀dẹ̀ ṣìkọ̀ ẹ̀ fi ìyà yìí ẹ̀ fi ń jẹ bàbá ẹ̀. Yàtọ̀ fún ìyẹn, ṣebí inú àwọn fídíò yẹn lóríṣiríṣi, ẹ rí àwọn ìyá yẹn àtàwọn bàbá yẹn, wọ́n ní iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ wọn, ṣùgbọ́n lórí ìdí eléyìí tí àwọn bòròró ń ṣe fún wọn nílọ́ra báyìí, wọn ò lè lọ sóko. Ṣe fẹ́ kébi pa wọ́n kú ni? Bàbá Tinubu, ṣé rice àti grain tẹ́ ẹ̀ ń pín ní North, àwọn governor ti wà ní North, àwọn Senate, àwọn senator, àwọn House of Rep, gbogbo wọn pátápátá, gbogbo owó tẹ́ ẹ̀ ń pín fún wọn pé kí wọ́n fi ra nǹkan oúnjẹ, kọ́ ẹ pín fún àwọn aráàlú, àwọn kó tí wọ́n sápò ní o, wọn ò farajọ ti North o. Àwọn yẹn àṣà ń rí bag of rice, ṣebí inú ìjọba kan náà ni hihin náà. Àwọn kó tí wọ́n sápò, wọ́n á lọ fi build company sí every other neighboring country tó máa yídìí owó fún wọn. Bébí bá lè lù yín pa nílẹ̀ Yorùbá, kó lù yín pa. Ṣé ìyẹn wá ní àwọn ẹni ẹlẹ́ni wọ́n tún wọn ọ̀bẹ̀ṣùbẹ̀gbà ẹ bá yá ẹ ní wọ́n lésì ni, wọ́n ò tún lésì, wọ́n tún ṣiṣẹ́ àgbẹ̀. Àwọn ọmọ àlè yìí tún lọbẹ̀. Ṣé dandan ni kí wọ́n daran lọ sí orí oko ni? Nǹkan tí kò tí ì yé mi nìyẹn. Ṣùgbọ́n ó ṣe ni láàánú wípé àwọn agbófinró ilẹ̀ Yorùbá, ó dẹ̀ pẹ́ tí ń gbàbọ̀dé o, ó dẹ̀ pẹ́ tí ń gbàbọ̀dé o. Ẹ fojú yín rí fídíò yẹn o, ṣùgbọ́n kí tó gbé fídíò yẹn wá, ẹ jẹ́ kàkà kínní message tí bàbá Ìgbòho fi ránṣẹ́. Sunday Igboho asks Nigeria police to immediately free elderly man arrested in Oyo over Fulani clash. Sahara Reporters. Recall that Sunday Igboho had earlier told his supporters and loyalists not to wait for the government's intervention before taking steps to fight the Bororo herders who are denying local farmers from accessing their farmlands in the southwest region. The Yoruba Nation activist Sunday Adeyemo, more commonly known as Sunday Igboho, has asked the Nigeria Police Force to immediately release an elderly man identified as Mr. Popoola Iyiola from the local ẹ̀wọ̀n. Òun la gbé yìí o. Lórí nǹkan ìní bàbá yẹn, wọ́n tún fìyà jẹ o, wọ́n tún fìyà jẹ wọ́n o, wọ́n tì wọ́n mọ́lé. Ẹ wo, ẹ̀yin ará Ìlọ́ra, ẹ̀yin ẹbí bàbá Pópóọlá àti bàbá Pópóọlá, ẹ rojọ́ wọn pa, ẹ rojọ́ wọn. Ẹjọ́ aláròká ò ṣe kò ẹ aláròká, ọ̀rọ̀ wọn ò gbẹbọ, kò gbé tutù. Ẹ má fẹnu bò, ẹ máa pariwo síta ká máa bá yín gbé. Ṣe ti gbọ́? Torí ẹ ò jẹ̀bi ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ jẹ̀bi rárá rárá. Èèyàn kì í jókòó sílẹ̀ kó fọrùn rọ́. Governor Makinde of Oyo State, ẹ bá wa dá sí ti ológòlò yìí o, tí bàbá Adeleke of Ọ̀ṣun ó dẹ̀ pé Ìlọra Ọ̀ṣun ló wà.
Gbogbo wọn lè má yọjú nígbà tí màálù bá ń commit atrocity, ṣùgbọ́n tá a bá padà charge ẹ̀ sí court, ìgbà yẹn àwọn tí ẹ̀ expect lẹ́wàá máa rí tí ó mọ̀ yọjú. Àwọn èèyàn ní ó gba lọ́ọ̀yà fún wọn. Kò jẹ́ kó tí a bá treat ẹ̀, ká wà very careful pẹ̀lú bá ṣe máa treat ẹ̀. Òun ló fa wàhálà herders farmers dispute nílẹ̀ Haúsá. Adúpẹ́ tí wẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ ń bí, torí ọwọ́ tá a fi ń mú ni pé àgbẹ̀, Fúlàní, ọlọ́pàá, ẹ lọ sóko tó bàjẹ́. Tó bá débẹ̀, tó bá ti jọ rí àgbẹ̀ àti Fúlàní, wọn ó jọ jókòó, wọn ó jọ sọ̀rọ̀. Iye tó bá parí ẹ̀ sí, Fúlàní ọ̀sán, ọ̀rọ̀ bá parí. Mo fi pé bá ṣe ń settle ẹ̀ yẹn, òun ló dáa jù, because tá a bá ní ẹ Fúlàní ó jẹ́ kó ẹ kankan, ó yá mọ̀ ṣe á settle ẹ̀ náà ni. Bá a mú Fúlàní, bá a gbé lọ kóòtù, ara settlement náà ni. Kò sí tí bí kò sí bọ́lọ́pàá yẹn lè gbé case lọ́wọ́ dání tó, kóòtù náà ni ó padà gbẹ̀yìn ẹ̀. Tí two parties yẹn ò bá lè gbọ́ra wọn yé, kò sí tọ́lọ́pàá lè ṣe ju pé kó charge case court. But ibi tí àwọn méjèèjì bá lè jọ gbọ́ra wọn yé, a máa ń fún wọn ní room yẹn láti bára wọn sọ̀rọ̀. Ní tá à ń pè ní community policing nìyẹn. Gbogbo case kọ́ la máa charge sí court, gbogbo case kọ́ la máa tìyàn mọ́lé. Ìyẹn ò settle dispute, but a lè settle dispute ní round table. Ntí ò yé oníkálukú yóò yé, ó tún lọ gbókun sí ni. But kì í ṣe bí armed robbery o tàbí àwọn case ńláńlá. But all these minor minor cases pé màálù jẹ kó, màálù ṣe kíní kan, a lè settle ẹ̀ láàrin ara wa, because this Fúlàní, àwọn èèyàn náà ló fún wọn nílẹ̀, ọlọ́pàá kọ́ ló tulẹ̀ fún wọn o. Àwọn baálẹ̀ baálẹ̀, àwọn bìyẹn wa, àwọn tó nílẹ̀, àwọn náà tulẹ̀ fún wọn. Àwọn Fúlàní tẹ̀ ń sọ yìí, á bá wọn láàrin yìí, èmi bá wọn láàrin yìí ni, á tún fi á fi wọn lẹ̀ sáàrin yìí náà ni. So màálù jẹ́ kó, màálù ò jẹ́ kó, kì í ṣèsìn lọ́ ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́tipẹ́tipẹ́. Iná àsùnwọ̀n tó bá dẹ̀ sì ń gbé àárín wa, yóò continue láti máa ṣẹlẹ̀ náà ni. But ká máa jọ settle bí tí dispute yẹn bá ṣẹlẹ̀, èmi fi pé òun ló dájú. Òfin ọlọ́pàá ò lágbára sọ pé ó yá, ẹ̀yin Fúlàní, ẹ kẹ́rù yín, ẹ máa lọ. Constitution ò fààyè yẹn lẹ̀. Constitution ní anybody lè gbé níbi tó bá wù, kó sì ní dúkìá ń bẹ̀. Ó wà ní Constitution of Nigeria. Anybody lè gbé anywhere. Ṣóyè yín? So ọ̀rọ̀ Fúlàní ò ṣe Fúlàní, mo sọ lẹ́ẹ̀kan, mo ní is a national issue. It's a national issue. It's not peculiar to this place alone. Everywhere ni. Ògbómọ̀ṣọ́ ni, Ṣakí.
Ẹ ṣé jàre, Mr. Agbófinró. Ẹni ní abẹ́ òfin constitution Nàìjíríà wípé anybody ló lè gbé níbi tó bá wù ú, ló lè ra property sí. Òtítọ́ ni, bọ̀ ṣé wọ́n kọ síbi constitution yẹn náà wípé ibikíbi tó bá ti wá sọ pé àwọn fẹ́ tẹ̀dó sí yẹn, wọ́n ní láti máa pa wọ́n lára ń bẹ̀ ni, wọ́n ní láti máa ní wọ́n lára ń bẹ̀ ni? Ṣé ẹ ò ẹ ní sọ̀rọ̀ síbi tó rọ̀ yẹ kó ibi tí ọ̀rọ̀ wà? Ẹ̀yin agbófinró ilẹ̀ Yorùbá, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́. Ẹlòmíì, Ọlọ́run má jẹ́ ó ṣiṣẹ́ ṣe nínú yín. Ẹ máa gbọ́rọ̀ tẹ́ ń sọ. Mo mọ̀ pé òfin Lẹ́ ń tẹ̀lé iṣẹ́ yín ni, ṣùgbọ́n ẹ jẹ́ ká fọpọlọ ṣe sà. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká fọpọlọ ṣe. Kí ló dé tí àwọn Southerner tí wọn ò kó nǹkan àwa? Kì í ṣe pé bí àwọn kì í da màálù náà ní ọ̀dọ̀ wa, ṣùgbọ́n kí ló dé táwọn tó wà ní àwọn ọmọ Yorùbá tó wà ní ìlú North níbẹ̀, kí ló dé táwọn náà kò máa ní wọn lára ń bẹ̀? Kí ló dé táwọn máa bà property wọn jẹ́? Kí ló dé táwọn máa fogun jà wọ́n bẹ̀? Ṣé àwọn ọmọ North wọ́n lè fara gba nǹkan tí àwa ń gbà lọ́wọ́ ìyá titi wọn? Ṣáwọn lè gbà lọ́wọ́ ẹ̀yà mìíràn? Wọ́n lè gbà, wọ́n lè gbà. Ẹ dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ni wípé àwọn nìkan ní Nigerians. Ẹ̀yin gan lẹ́ ń fún wọn ní power, ẹ̀yin lẹ́ ń fún wọn lágbára tẹ̀ ń jẹ́ kó máa ríra wọn bẹ́ẹ̀ ni wípé àwọn ní number one citizen, àwa ìbá ìbí second class citizen ní inú the same. Tó bá yẹ èdè máa pariwo wọn Nàìjíríà. Ṣé nǹkan ti ṣe everybody ni? Bàbá gbófinró, ẹni ẹ tún máa tẹ̀síwájú, ẹ lè sọ̀rọ̀ lọ síbi. Anyway, ẹ ti wọ, ẹ wọ aṣọ uniform sọ́rùn, so nǹkan tẹ bá sọ, wọ́n lè fi against yín, so ó ti di dandan kẹ́ sọ̀rọ̀ sọ. Ṣùgbọ́n àwa yànnà náà àwọn nǹkan tẹ bá sọ. Ẹ tẹ̀síwájú nísìn. Ẹni Fúlàní tó bá ti kó màlúù, tó kó lọ sórí oko lóko, tó jẹ kó wọn, tó bá ti wá fẹjọ́ sùn yín, ẹ invite wọn papọ̀, ẹ wá, wọ́n wá san owó oko yẹn. Ẹ̀yin náà, ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Bàbá ọlọ́pàá, ẹ gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ yín. Owó èlò ganan fẹ́ san tó fẹ́ cover gbogbo effort wọn àti nǹkan tó ń bàjẹ́? Èlò? I don't understand. Ṣé ẹ mọ ìṣẹ́ àti ìyà tí wọ́n máa ṣe kán tó cultivate, kán tó kọ ebè, kán tó rí nǹkan bọlẹ̀, kán tó máa sìn, kán tó máa rèé, kó tó máa germinate, kó tó máa grow, kán you know? Ṣé ti labourer ni wọ́n máa sanwó ẹ̀ ni, àbí nǹkan tí wọ́n gbìn tó bàjẹ́, àbí èwo ni ká ṣe ń bẹ̀? Ṣé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n tún bá ń bẹ̀ tí wọ́n pa òun ni ẹ máa dá owó? Èèyàn mélòó tí wọ́n ti pa tẹ́ ẹ ti rí tán gé lọ́wọ́, tó ṣe lórí, tó ṣe báṣabàṣa, tó ṣálàdá lójú, tó ṣálàdá lọ́rùn, tó ṣálàdá lápá, lẹ́sẹ̀, tó sọ wọ́n di mèkútúrú mẹ́chàchà? Mélòó lẹ ti gbowó lọ́wọ́ àwọn bòròró tẹ́ ẹ ti compensate wọn? Èló gan lẹ́rù wípé lè fi compensate àwọn people yìí? Irú ìwà burúkú wọ̀nyí ò dáa, irú ìwà burúkú wọ̀nyí ò dáa. Tó bá jẹ́ North, àwọn northerner, gbogbo ọ̀nà náà fi protect ara wọn ní North. Kò wọ́n fi àyè gba ẹ̀yà mìíràn bó ti lábẹ́ bó ti ń orí tán pariwo wọn Nàìjíríà bẹ́ẹ̀. 1% kan tí wọ́n ń ṣe fún wa ní side tiwa ní South, a ò lè ṣe. Àwọn southerner, a ò lè ṣe 1% ẹ̀, 0,5 gan ẹ̀, comma five, 0.5 gan gangan, wọn ò lè ṣe anything like that fún wọn bẹ́ẹ̀. Gbẹ̀gẹ̀dẹ̀ á ti gbiná, wọ́n á ti pa wọ́n, wọ́n á ti dáná sun wọ́n, torí èmi èèyàn jọ àwọn eléyìí lójú. Àwọn tó lè ṣáná sí Deborah tí wọ́n dé, tí èèyàn tí ó tó ṣáná sí Deborah lọ́jọ́ náà tán tì mọ́lé, tán dẹ̀ ṣáná sí, tán dẹ̀ mi ìrírí eléyìí lọ́sàn-án gangan láì ṣọ̀daràn, tí wọ́n ṣáná sí ọmọbìnrin yẹn lọ́sàn-án gangan nínú school tí tíjà wà, tí gate security gbogbo wọn wọ́n wà bẹ́ẹ̀, tí student pọ̀ lọ́sàn-án gangan. Èèyàn tó ṣáná sí Deborah, ó gbójú sí kámẹ́rà báyìí, wọ́n wò ó, ó tún mú ìṣáná dání. Dèní eléni láti 2022, kò sí justice fún àwọn tó ṣiṣẹ́ yẹn o. Ẹbí Deborah, wọ́n kàn waste, wọ́n kàn pa ọmọ yẹn dànù ni, ó kàn kú dànù tú ẹ náà ni. Ṣé àwọn yẹn lẹ́yìn náà tó wá support pé ká fọwọ́ lẹ́rẹ́ pé nǹkan kíkan tó bá ti ṣe, kò sí nǹkan tá lè ṣe sí? Ó ti dáa, kò sí wàhálà, kò sí wàhálà. Ìyẹn ti dàtúgú, ọ̀rọ̀ ọbẹ̀ ti dàtúnṣe. Nínú gbogbo àlàyé tí ọ̀gá ọlọ́pàá yìí tó ṣe níbí, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìran mi, ẹ jẹ́ sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, ẹ jẹ́ sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Kò sí nǹkan tọ́lọ́pàá lè bá wa dá sí nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ọwọ́ ara ẹni la fi túwọ́ ara ẹni ṣe. Abálájọ Ọlọ́run ti fi kẹwàá wa láàmú yìí ẹ̀. Gbogbo ọmọ Yorùbá, Ọlọ́run ti fi kẹwàá, Ọlọ́run ti rí wa tán kó tó fọmọ Adéyẹmọ kẹwàá. Wàláì, Ọlọ́run fọmọkùnrin yẹn kẹwàá ní sitin. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ní, ẹ̀yin ìyá abiyamọ ayé, ẹ papọ̀ mọ́tọ̀run, ẹ bá mi fi support ọmọ Adéyẹmọ, ẹ bá mi dúró tì lójú oorun, lójú ìran, lójú àlá, ní gbangba, nínú òtútù, nínú ooru. Ẹ máa bá mi tì í lẹ́yìn. Ọlọ́run fọmọ Adéyẹmọ kẹwàá ni. Tí ó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá nígbà tí bàbá sọ̀rọ̀ yẹn wípé Ẹ má jà á dúró de àwọn ìtàn láwọn ń ṣiṣẹ́ fún ìjọba, kò sí nǹkan kan tó máa ṣẹjà unite. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, wọn ní kẹ́ ẹ jẹ́ ká foríkorí, ká fi kúlùkù, kẹ́ ẹ jẹ́ ká protect ilẹ̀ wa fúnra wa o. Àwọn kan ní ẹ ó ṣe jóun, ó ń wá gbákẹ́, ó ń wówó ni, ẹ má dáwó fún un, ó fẹ́ dàjọba rú ni, ó fẹ́ ṣe kinní kan, ẹ má fún láyè. Gbogbo wọn tó dẹ̀ ń sọ̀rọ̀ òfò, tó ń condemn ọ̀rọ̀ bàbá, ọ̀rọ̀ òòṣà, ẹ bá mi béèrè lọ́wọ́ wọn, ipa wo làwọn ti kó lórí matter tó wà lẹ̀? Kò ṣe pé bá a ṣe ń pè wọ́n ni wọ́n ń yọ́ bọ́rọ́ mọ́ ìwọ àtèmi lọ́wọ́. Bá a ti ń pè wọ́n bẹ́ẹ̀ náà ń yọ́ bọ́rọ́ mọ́ ìwọ àtèmi lọ́wọ́ náà sọra wọn dé jáàrọ̀. Bó bá yí wa bírí lẹ́nìí, wọ́n á yí wa síbí. Bó bá dọ̀la, wọ́n á yí wa síbí. Bọ́n ti ń gbá wa sókè náà gbá wa sísàlẹ̀ náà sọ wá di bọ́ọ̀lù. Àwa jàjàrí èèyàn kan tó wá dìde wípé àà, kí ló lè fa gbogbo wèrè yìí gan? What can fa? Ẹ wá nírọ́ ni, ó fẹ́ gbowó ni. Wàláì, owó yẹn, Ìgbòho tí ẹ wá béèrè owó báyìí, àwa gan la ní láti mẹ̀tọ́ wa. Àwa la máa mẹ̀tọ́ wa, kì í ṣowó nìkan, àtàdúrà àti gbogbo nǹkan kíkan tó bá mọ̀ lókun àyà ẹ láti fi support ọmọkùnrin yẹn, torí wípé àyà níní jọ̀gùn náà, jọ̀gùn náà, àyà níní jọ̀gùn náà, ó jọ̀gùn náà. Ọlọ́run ọba ń gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni wọ́n ti ṣetán láti dáàbò bo ilẹ̀ bàbá wọn, lọ́kùnrin lóbìnrin, ṣùgbọ́n wọn ò rí ẹni tá jẹ́ olórí wọn ni tí ó dúró tán máa fojú jọ, tó mọ̀ wípé tí kómìdè kómi, ohunkóhun tó bá wùn kó bá délẹ̀ lórí ọ̀rọ̀ yìí, kò ní sá lọ, kò ní sọ wípé ó yá, ẹ̀yin ọmọ, ó yá, ẹ lọ ibi báyìí, ẹ̀yin mélòó kan báyìí, ó yá, ẹ lọ síbẹ̀ yẹn, lọ ṣe gbá kan báyìí, kán wá débẹ̀ kí wọ́n ṣe iṣẹ́ yẹn, kó wá bu wọn lọ́wọ́ kó lẹ́yìn, kí ọ̀gá yẹn kó wà lóòtẹ́ẹ̀lì, kó kọ́ ọmọ kó máa ṣe two some three some, kó kí àwọn ọmọ ẹ̀ kó wà nínú ọgbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀ fún odidi oṣù bíi mélòó kan, kó máa jọ̀pọ̀ pọ́rìpọ́ ìyà, kí ọ̀gá tó rán wọn níṣẹ́ kó máa fò fìrìkiri, bó ti ń lọ Sweden bẹ́ẹ̀ ló ń lọ Holland, bẹ́ẹ̀ ló ń lọ Germany, bẹ́ẹ̀ ló máa gbé ọ̀pá dání, tó jẹ́ pé gbogbo ibi tá a ti rí pátápátá party ni, kó máa náwó lójú eléré, kó máa náwó fẹ́léré, kó máa náwó fẹ́léré. Àwọn tó rán níṣẹ́ wọ́n wà níbi tó ti ń jẹ, tó ti ń jìyà ọ̀pọ̀ pọ́rìpọ́ ìyà, ṣùgbọ́n òun ṣayé kiri. Àwọn èèyàn láwọn ò gbàgbọ́ nínú irú leader bẹ́ẹ̀. As a matter of fact, ìyẹn kì í ṣe leader, leader rádaràda ni. Irú èèyàn tó bá ní ọpọlọ, wọn ò gbúdọ̀ tẹ̀lé irú ènìyàn bẹ́ẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ kò ṣeé nẹnu fún, kò ṣeé tẹ̀lé. Ẹ wẹnu ilẹ̀ jẹ́ àjọ wẹnu ọkọ́. Ìjọ wo lẹ ti rọ́mọ Adéyẹmọ tó ní nǹkan báyìí ṣẹlẹ̀ ò pé kinní kan o? Ọmọ Adéyẹmọ ò ní ever sọ wípé ìwọ lọ bí báyìí, lọ ṣe báyìí. Àfọ àfàyà àfojúgbọ́ àfàyà òun lọ́mọdé yẹmọ tọ́kàndù ni. Ohun tó bá sọ yóò sì ṣe é. Kò ní ẹ̀ ní bá nǹkan tó lọ kó tó bọ́ síta, á ti gbé yẹ̀wò gbé yẹ̀wò, á ti bá àwọn tó máa tó bá fi dẹ̀ fi lè fohùn sílẹ̀ báyìí, tó bá ní nǹkan báyìí òun ó ṣe, yóò sì ṣe é o. Kì í kò ní wá kó máa yí, kẹ́ ẹ bá sọ̀rọ̀, kó máa yí yín báyìí, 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 kó so mókè, kó so mọ́lẹ̀, kó ṣáà máa mú gbogbo ẹ̀ kó dàrú mọ́ yín lójú. Bẹ́ẹ̀ bá ti mú níbí, kó tún yọ níbòmíì, kó máa because wọ́n ti jẹ́ kó yé wa wípé kò sọ́jọ́ táwọn máa attack àwọn yẹn, àwọn bòròró, torí wípé ọ̀gá àwọn bòròró tó rán wọn níṣẹ́ ní North lọ́hùn-ún, pàdípàdí ni wọ́n. Wọ́n sì ti ṣe meeting, wọ́n ti bá wọn múlẹ̀, wọ́n ti jẹ́ kó yé wọn wípé kò sí gbogbo nǹkan kómìdè kómi ohun táwọn bá tí àwọn bòròró bá wọn kó bàjẹ́ nílẹ̀ Yorùbá, àwọn ò ní gbéná wojú wọn láéláé, wọn ò mọ twist wa báyìí ni. Wàá nírọ́ ni o, wàá nírọ́ ni bẹ́ẹ̀ yẹn. Ṣé o rí nǹkan tí bàbá Guru Maharaji sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni? Jẹ́ ń tún rán ẹ létí. Bàbá Guru Maharaji ní leader àwọn OPC yẹn, òun ni wọ́n rán láti bà gbogbo ìrìn àjò OPC jẹ́, láti bà power OPC jẹ́.
Tó bá dà ọ̀dà bí irọ́ lójú tiẹ̀, ìwọ náà wẹnu lẹ̀ kó wẹnu ọkọ́. Ṣé OPC rójú báyìí? Ṣé ó lójúmọ́? Kò dẹ̀ lójúmọ́, kò dẹ̀ sí kìkìnní mọ́. O àtijẹ́ àti múná oníkálukú dẹ̀ ń bá kiri, bíi kán máa ṣọ́ mọ́tò, kán máa ṣọ́ gáràjì, kán máa ṣọ́ ilé, àbí kán léèyàn fẹ́ jà, kán wá sáré pè wọ́n, kán sáré lọ bẹ̀ kí wọ́n fún wọn lówó, àbí kán fún wọn ńlẹ̀, àbí kí wọ́n lọ ṣe bírísì. Nǹkan tí gbogbo wọn ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń ṣe kiri nìyẹn. Kò sí nǹkan kan, kò sí. Ìdí ni wípé mi ì mọ anybody tó dẹ̀ trust, tó believe nínú OPC mọ́ bí tá a bá dé. Nínú kó àwọn nǹkan tọ́pọ̀lọpọ̀ mọ̀ ni pé kí wọ́n bọ́ tó bá fẹ́ bá girlfriend ẹ, bí ìwà ọkùnrin àtọkùnrin wọ́n jọ ń du girlfriend kan náà, tó dẹ̀ wá tó bá ti lówó dání, tó fi message ránṣẹ́ sí leader wọn, wọ́n bá ti bá wọn sọ̀rọ̀ tán, bá ti lè san price yẹn, wọ́n á release ọmọ bíi mélòó kan fún ẹ, wọ́n á lọ fọwọ́ ọlá gbẹ́ ẹni ẹlẹ́ni lójú. Nǹkan tó dẹ̀ kù tó dẹ̀ ń ṣe kiri tán lo OPC fún nìyẹn. Àbí àwọn politicians, wọ́n bá ní àwọn tó bá rí i pé wọ́n wọ ìwà tó ń wọ ọkọ̀ wọn ò balẹ̀, wọ́n mọ̀ ipá anytime ní anybody lè jojú wọn, wọ́n á pe ọ̀gá wọn, wọ́n á sì pè wọ́n. Tó bá ti negotiate tán, ti lè san iye owó wọn, wọ́n á sì fún wọn lọ́mọ. Àbí òrò pé rọ́mọ pa? Ṣé o ti gbàgbé case bọ̀bọ́ kan? Kí lorúkọ bọ̀bọ́ yìí? Ó máa ń sápá mi lórí ní Ọ̀ṣun State, tí wọ́n tó lóun fún wọn ní kó lọ́ọ́ máa ṣọ́ politician, bóyá governor kan, owó tí wọ́n dẹ̀ ti sanwó fọ̀gá. Nǹkan tó dẹ̀ fi wọ́n ṣe kiri nìyẹn. At the end of it, bọ̀bọ́ yẹn padà wá gbọ́ iye òbítíbitì owó tí wọ́n gbà lọ́wọ́ èèyàn tó ní kó lọ́ọ́ máa protect, tí ọ̀gá OPC yẹn ní kó lọ́ọ́ máa protect. Ó lọ́mọ wá wí pé owó tó tó báyìí lẹ́gbà lẹ́dẹ̀ fún mi ní èrúnrún owó níbi tá a bá dé yìí. Ẹ jọ̀ọ́, ọ̀gá tí mò ń ṣọ́, ẹ má san owó mi fún anybody mọ́. Èmi gan ti wá dá dúró níbi tá a bá dé yìí. Èmi gangan ni mò ń fàyà rọ́ nǹkan tá à ń wí. Èmi ni kẹ́ ẹ máa fún lówó. Ibi tí wàhálà ti wà nìyẹn. Náà bá ní kán lọ yánkì ọmọ ọlọ́mọ náà lé kiri. Tọmọ yẹn tó di pé wọ́n para wọn para wọn, mo ṣe fídíò yẹn lọ́dún náà lọ́ọ̀, mo gbàgbé orúkọ ẹ̀mí ìmọ̀, bóyá ẹ sì máa rántí, ẹ lè bá mi kọ síbi comment section. Títí títí tọmọ yẹn fi sá lọ, wọ́n declare ẹ̀wọ̀n ní wọ́n wá lọ́rọ̀ kan ṣá. At the end of it, ó dẹ̀ pé last year, a padà gbọ́ wípé wọ́n padà, ọwọ́ òfin padà bá iṣẹ́ wọn, àwọn ọ̀gá OPC nìyẹn. Wọ́n á wá ọ̀ràn sí ẹlẹ́sẹ̀. Ìwọ tó o bá ló fẹ́ ṣiṣẹ́ Gani, rorí ẹ méjì o, torí abániwọ́ràn bá àrídá ni wọ́n. Wò ó, òun lo mọ́tò àbí ọ̀kadà ni, wọ́n lè yàn kéèyàn kan gbé sínú ẹ̀yìn mọ́tò ẹ̀, wọ́n á bá ẹ wọ́ràn, wọ́n á kọ́ràn sí ẹ lẹ́sẹ̀. Kò sí wàhálà, kò sí wàhálà, kò wá níṣẹ̀lẹ̀ tán. Ẹlòmíì mọ̀ọ́mọ̀ kó mọ̀ yìí pé wọ́n lè dá ọ̀ràn sóun lọ́rùn, kí ẹlòmíì wà kó jẹ́ wípé ọ̀ràn yẹn gan ló fẹ́, torí àti wá orí social media náà ní wàhálà. Àwádìí wípé àwọn ti ní gbá o, wọ́n ìyàwó ẹyẹ ṣáà wà careful, ṣe mọ níwọ̀nba, torí abániwọ́nràn àbá àrídá ó ní àwọn OPC yìí o, kò síṣẹ́. Ẹ má dẹ̀ gbàgbé, wọ́n tún ní kí n tún rán wa létí gbogbo kómídè kómí, torí àwọn nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kómídè kómí, ohun tó bá wù kó ṣẹlẹ̀, wọ́n ní sọ fún family, friends and loved one nínú movement yìí. Ìwọ tó bá jẹ́ Yorùbá Nation campaigner tó wà Nàìjíríà, bó o bá pàdé àwọn ọmọ OPC, fi ọgbọgbọ́n ṣe, má jẹ́ kí wọ́n gbẹ̀mí ẹ̀. Ẹ̀jẹ̀ ò gbúdọ̀ ta sílẹ̀, èèwọ̀ ni. Wọ́n ní máa tẹnumọ́ fún wa, mo dẹ̀ ń sọ, èèwọ̀ ni. Má jẹ́ kán pa ẹ́, má jẹ́ kẹ́jẹ̀ ta sílẹ̀, torí àǹfààní ló máa jẹ́ fún ọ̀gá wọn. Ẹ̀jẹ̀ èèyàn kan, ọdún kan, méjì, ọdún, èèwọ̀ yẹn nìyẹn. Ìwọ náà má fi àyè ẹ̀ lẹ̀, má jẹ́ kó dìgbà tí wọ́n máa máa exchange ohun tí wọ́n fẹ́ sọ dì nìyẹn. Àwọ̀ ò ní ṣe bẹ́ẹ̀, à ní ṣe bẹ́ẹ̀. Ṣé ti wá rí báyìí? Ṣé ti rí situation tó wà lẹ̀? Ẹ̀yin náà ẹgbẹ́ ọkọ̀ tí ọ̀gá ọlọ́pàá yẹn sọ, ẹgbẹ́ ọkọ̀ tó ọ̀gá ọlọ́pàá sọ lẹ́ẹ̀kan sí. Governor Mákindé of Oyo State, à ń fi àsìkò yìí bẹ̀ yín o. Wọ́n ní ní Ológòlò bàbá àgbà or something ní Ìbàdàn, tí mi bá pè dáadáa, ẹ má bínú, wípé wàhálà ó lè ṣẹlẹ̀, ó lè bẹ́ sílẹ̀ at any moment from now. Ẹ sì mọ àwọn bòròró wọ̀nyí, wọ́n á bẹ̀rẹ̀ sí nípa àwọn èèyàn ní o. Òru táwọn èèyàn yìí ń sùn jẹ́jẹ́ wọn, òun náà máa bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ wàhálà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń gbé lérí yìí, ẹ ṣàánú ajé, ẹ bá wa pín information yìí káàkiri. Ìwọ tó o bá léèyàn síbẹ̀, bó o bá léèyàn síbẹ̀, tó o bá jọmọ Ìbàdàn, bí fídíò yìí bá dọ́dọ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ kó. Èmi like pé ká máa prevent nǹkan, mi kì í like pé ká fọwọ́ lẹ́rán báyìí kíkí nìyẹn wá ṣẹlẹ̀. Ìdí tó fi máa ń mú mi lónírọ́ nìyẹn, ìdí tó ṣe máa ń sọ wípé mi mò ń dàrú nìyẹn. Èmi ò good nínú pé ká rí nǹkan yìí kó ti fẹ́ kó ti máa ká ti máa rí traces pé ó fẹ́ dá wàhálà lẹ̀, ó fẹ́ bàjẹ́ bí kankan, ká wá dúró báyìí ká máa wò bẹ́ẹ̀ ni pé àrí àrí o, A rí o, ká wá dúró títí kíkiní yẹn fi bàjẹ́. Tó bá ti wá bàjẹ́ tó, ká wá fi gbé ta, ó ti bàjẹ́, ta ló bàjẹ́? But you have the opportunity láti stop kíní yẹn kó má rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá ti wá bàjẹ́, kẹ́ wá pariwo, káwọn èèyàn ṣẹ̀ máa ṣe pé kinní kan. Ṣùgbọ́n nígbà tó ṣẹ̀ṣẹ̀ ń bàjẹ́ yẹn, tí irú àwa ẹ̀ bá wá sọ pé à kinní yìí dẹ̀ ń bàjẹ́ o, ṣùgbọ́n ó sì látúnṣe àìlè prevent ẹ̀, wàá máa gbé onírọ́ ni, ò tí mọ̀ rárá, onírọ́, ó parọ́ kú, onírọ́ ni. Dára má da Yorùbá ẹ sọ fún Dára kó má da Yorùbá Nation rú. Ẹ bá mi bèrè lọ́wọ́ àwọn irú àwọn òpònú afọ́fúngbẹ́mu ọmọ àlè original tó ń sọ bẹ́ẹ̀, àwọn àgbà tó ti di rádaràda, àwọn tó jẹ́ wípé tó bá ní pé contribution nínú movement báyìí, mi mọ èyí tẹ́ ṣe tó ju tèmi lọ, torí òtítọ́ tá à ń sọ. Ẹ yo, ó dàrú, ẹ lọ wọ́ọ̀nù ẹ, ẹ lọ wọ́ọ̀nù ẹ, lọ sọ fún olóńdàrú. Ìlara ẹ ṣe lára títí títí nínú ní behind the closed door, ó wá rúbò yín lójú, ẹ tún gbé sí orí social media. Orí mi ò ṣeun, ẹlẹ́dàá mi ò ṣeun, ìpín àìṣe ó ṣeun o, torí àtijọ́ tó ti ń sọ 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 tí ọ̀pọ̀lọpọ̀ ò believe o. Ìgbà tán wá ṣe, Ọlọ́run wá, orí mi, ẹlẹ́dàá mi wá bá mi tì wọ́n síta. Àgbáyé wá wò pé kí ló lè tó báyìí? So gbogbo nǹkan tá à ń gbọ́ nípa ọmọbìnrin yẹn, bó ṣe rí náà nìyẹn. Nǹkan tó bá mu tó fi lè sọ irú ọ̀rọ̀ báyìí síta, kí ló dé? Kí ni Dára ń gbá yín? Ẹ sinmi agbẹjẹ, ẹ má fi torí ìlara fífi làdé dì í. Ẹ ó ìdí ìbàjẹ́ làwọn kan wà o. Tí kíní ẹ bá ti kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́, òun ni ṣe fẹ́ gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ gan tó ń pariwo Yorùbá Nation ni ò fẹ́ kí a rí Yorùbá Nation gbà níbi tá a bá dé. Wọn ò gbàdúrà kárí Yorùbá Nation. You know why? Torí pé àtìyàwó àtọmọ, Yorùbá Nation ló ń bọ́ wọn. Movement, mọ́tò, Yorùbá Nation ni. Epo tààrà sínú ẹ̀, Yorùbá Nation ni. Bí mọ́tò bàjẹ́, Yorùbá Nation ni. School fees ọmọ, Yorùbá Nation ni. Bẹ́ẹ̀ rí shirt kan lọ́rùn wọn báyìí, Yorùbá Nation ni. Tí a bá gba Yorùbá Nation lénìí, wọ́n mọ̀ ìpànà àtijẹ́ wọn ti dì. Ẹ bá wá rí wọn tó ń múra kankan pé irọ́ ni, ọ̀nà jẹ́ ní gbogbo nǹkan kéékèèké tí wọ́n lò ń gbà kan tó fi ń ṣàgbéjà ara, gbogbo ẹ̀ náà ti pàtì owó Yorùbá Nation. Tẹ́yọ̀ kan bá wá sọ̀rọ̀ tó jẹ́ wípé àwọn nǹkan tí ó máa ba movement jẹ́, àbí kò yé yín pé àkíní yìí ó kù díẹ̀ káàtó, everybody á wá gang up, wàá máa gbọ́, ó fẹ́ ba business jẹ́, ó tún ti fẹ́ gbàjẹ́ lẹ́nu wa. Yẹ́ẹ̀tì wọ́n wá máa ṣe mítì burúkú burúkú lẹ́yìn. Ẹ má gbà fún àmọ́lé ẹ̀, àmọ́ family ẹ̀, á ṣe kinní kan, ẹ lọ ṣe kinní kan fún, ẹ lọ ṣe kinní kan. Ó kàn jẹ́ wípé ìgbà tí àwọn ọmọ Onítìrí ní last year tí wọ́n bẹ̀rẹ̀ èpè àti gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ sí àwọn bàbá tán ní mo sọ̀rọ̀ sí báyìí, nígbà tí wọ́n bọ́ síta tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọn èpè, tí wọ́n tú àṣírí oríṣiríṣi, àkànrí àwọn media kankan bọ́ síta náà ni kí wọ́n wá defend. Ṣùgbọ́n nígbà tó ti jẹ́ ọ̀rọ̀ Dára báyìí, ọ̀run agbórun lójú ni, ojú á dá wáyé, wọn ò ní lè sùn, wọn ò ní lè wo. 7 hours meeting ni àròkù lẹ́jọ́ yìí ni. Alẹ́ mi ò ní stop láti sòtítọ́. Àwọn nǹkan wọ̀nyí ó máa ń fún mi ní confirmation wípé yes, Ọlọ́run ṣeun, ó ń fẹ́ mi ní more strength ni, kò dẹ̀ ní pa mí lẹ́nu mọ́ láti sòtítọ́. Ìwọ tó o bá wà nínú movement ni kò rìn dáadáa. Wo bó o rìn dáadáa, kó o close mọ́ mi, kò ní kí n má pariwo síta. Nǹkan tí ìwọ náà máa ṣe ní kọ́lọ́fín tó bá déta tí kò ní like ẹ̀, má ṣe, má ṣe, má ṣe. Tó bá wá ṣe tán, tó ṣe mọ̀tán tẹ̀ mọ́, tó bá wá déta tó wá lè mọ́ ṣe é. Rárá, kò ṣe pé kí wá máa wáyàn tẹ́ máa fi gbójú bì. Rárá, má ṣe. Èmi gbàgbọ́ nínú movement wípé àwọn onílẹ̀ ń bá wa rìn, Ọlọ́run sì lọ́wọ́ sí i, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, á ti gbàgbé movement yìí tipẹ́tipẹ́ pẹ̀lú ogun ilé àtogun ìta tó ń fọwọ́sowọ́pọ̀ ní gbogbo ìgbà. Ẹnu ọjọ́ 3 tí wọ́n tún rí wípé ìmísí yẹn tó ti sọ̀kalẹ̀, ibi tí wọ́n máa ti di ọ̀rọ̀ yẹn mú nìyẹn tó fi máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Tó o bá wo ẹnu ọjọ́ 3, ìwà rí pé ìmísí yẹn tó ti dé, unity yẹn tó ti wà, so on and so forth, à ń tẹ̀síwájú and all this thing. Ibẹ̀ ni wèrè tó ti bẹ̀rẹ̀ yìí o, òun náà tó ti bẹ̀rẹ̀ o. Wọ́n tún ti wò ó pé ọ̀nà àbáyọ tó ti wà, ẹ jẹ́ ká mú tiwa. Oníkálukú believe pé táwọn kan bá ti ń kójọ is a big opportunity fáwọn kan láti máa kó àwọn èèyàn bẹ́ẹ̀ àbí láti máa ṣe oríṣiríṣi. Tí èmi bá wá gbọ́ anything of such, máa pariwo síta, torí mo fara ṣe, mo fi everything ṣe fún movement. Mo dẹ̀ mọ àwọn tí wọ́n ṣe genuinely. Mi ì like kan máa waste effort èèyàn láyé. Kí ni gbogbo atótónu mi yìí?
Ọ̀rọ̀ lórí wípé ẹjẹ́ àsòtítọ́ ni, ẹjẹ́ àjà fún ìran wa genuinely. Ẹ má jẹ́ kó jẹ́ pé orí social media nìkan láti máa máa ṣojú ayé, tá máa máa ṣe bẹ́ẹ̀ ni wípé we stand for the movement. Tó o bá defend the movement lójú ní orí social media, tó o bá déyìn, defend ẹ̀ náà. Má bọ́ sẹ́yìn kó lọ sọ nǹkan míì. Tó o bá wá bọ́ sórí social media kó máa sọ nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́, ọ̀run á mú yín. Ìyẹn lèmi òun lè ṣe. Òun ni mo like lára ọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ ò ní kẹnu bọlẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn, yóò sọ ọ́, á sọ tiẹ̀ síta. Ṣe bẹ́ẹ̀ lè báyìí tó gbé síta? Yes, ó sì máa dúró tì í. Ohun tí mo bá sọ, máa dúró tì í. Bẹ́ẹ̀ ni mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú movement tí mò ń lẹ́nìí lára àwọn olóríire èèyàn. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá, tẹ́ ẹ bá listen sí gbogbo àlàyé tí agbófinró yìí tí wọ́n sọ, àwọn ọ̀rọ̀ wà ń bẹ̀ lóòótọ́ tó jẹ́ pé wọ́n ní láti sọ bẹ́ẹ̀ náà nítorí ipò tí wọ́n wà àti iṣẹ́ tán gbé dání. Ṣùgbọ́n àwọn kan wà ń bẹ̀ tí mo rò pé ó kù díẹ̀ káàtó. Ẹ má wàá jẹ́ àfi tàwọn agbófinró yìí ṣe. Ṣe wá rí gbogbo nǹkan tẹ́mi wá lẹ́nu nínú gbogbo atótónu agbófinró yìí, ó ní wípé ọwọ́ ara ẹni báyìí òun la fi túwà rẹ̀ ní ṣe o. Tá ẹ bá ń dúró de àwọn agbófinró yìí, omi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ọlọ́run yasìn, omi àtẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Ẹ jẹ́ kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọmọ Adéyẹmọ àti bàbá Akíntóyè. Bàbá ń ṣe gudugudu méje yàyàyàyà mẹ́fà. Èmi Dára, mo ti represent family tí mo ti wá nínú movement yìí. Ìwọ ńkọ́? Bí bàbá tèmi ò bá tiẹ̀ ní orí wá síta láti wá join movement, láti ṣe anything, Dára ti jáde. Mo ti represent bàbá, ìyá, ẹ̀gbọ́n, àbúrò, ẹbí, ará, ọ̀rẹ́ mi. Ìwọ ńkọ́? Ǹjẹ́ ẹbí tiẹ̀, ǹjẹ́ ó wà nínú movement yìí láti fọwọ́sowọ́pọ̀ fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá? Mo á tútù sọ, ẹ má fi àyè gba faction nínú movement o, torí faction yẹn òun ní èèwọ̀ ẹ̀. Gbogbo organisation pátápátá, faction náà fi ń bà á jẹ́. Tí a bá ti fàyè gba, tí gbogbo wa ta dúró lórí òtítọ́, a ní láti pọ̀. Tá a bá ti fọwọ́sowọ́pọ̀, ta sọ pé no to new faction nínú Yorùbá Nation movement yìí, ẹ rí wípé láìpẹ́ láì jìnnà máa délẹ̀ lérí, torí gbogbo ọ̀nà tí wọ́n ń gbà láti da movement rú yẹn. Ìjọ tí faction bá ti wà nínú movement yìí, ẹ say bye bye to it. Ọlọ́run tó bá nírọ́, wo Afẹ́nifẹ́re, ìjẹ́ iyì yẹn wà ń bẹ̀ mọ́? Àgbẹ̀kọ̀yà ó Àókọ̀yà ẹni OPC ìgbẹ́ láǹfẹ́ wí. Ìjọ tá a bá ti fààyè gba faction míì nínú movement, ìjọ ni gbogbo agbára tí movement ní tó dilẹ̀ pátápátá. Ìdí nìyẹn tí ìwọ àtèmi ní láti ṣe kíni, láti má fààyè gbà. Ṣé mo wí ire àbí mi wí ire? Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé o ti bá mi subscribe sórí YouTube channel? Bá mi sọ fún daddy mi, uncle mi, brother mi, mi like ẹ o, ní kó bá mi bọ̀wọ́ lù, kò take anything from you. Bẹ́ẹ̀ ni, bá mi sọ fún màámi, màámi, ẹ bá mi sọ fáwọn sister mi. Ẹ my sister, wetin you dey wait for now? Support Dára, support brand mi yìí lè dálé ayé ṣe. Ẹ ní dálé ayé ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi fọwọ́ kun, ayé yín ò ní bàjẹ́ o, ẹ ní dálé ayé ṣe o. Bá mi drop comment ẹ sí abẹ́ fídíò yìí, kí lẹ̀yin náà rí sí àgàgà nǹkan tí agbófinró yìí tó sọ. Ire o.